Ní gbogbo ọba pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun tá Álímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá. Ó ní bí wọ́n bá lè márẹ̀mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí. Ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàǹbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nílọrin. Ẹlúlu ló pe òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà, ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀. Wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ni Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogunlogun tí jogun jálumi, àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá.
Èpè Aólẹ̀ ò jalẹ̀ Yorùbá mọ́. Yorùbá ló ń fèpè jara wọn. Kí dẹ̀ ló fà á? Dúkùú, ọ̀tẹ̀ àti olè owó ó ní Yorùbá fi mọ̀ọ́mọ̀ fìpè jara wọn. Ṣùgbọ́n kì í ṣe gbogbo àwa Yorùbá o. Àwọn kan nínú Yorùbá ni. Àwọn tí wọ́n jọ́ta Yorùbá, tí wọ́n ní Yorùbá ò ní délẹ̀ lérí. Àwọn ní èpè Aólẹ̀ sì kù lórí wọn. Irú wọn lẹ́ẹ̀rí tí wọ́n máa dìtẹ̀lẹ̀ Yorùbá. Wọn kì í bá àyàn ṣe, irú wọn kì í bá àyàn ṣe. Ẹ̀ẹ́dẹ̀ lè correct wọn kí wọ́n gbọ́. Àwọn nìkan ni tí wọ́n máa ń yé wọn. Irú wọn a sì máa nífẹ̀ẹ́ owó, wọ́n á sì jẹ́ olè paraku. Wọ́n á nífẹ̀ẹ́ sípò, wọ́n á nífẹ̀ẹ́ sówó, wọ́n á nífẹ̀ẹ́ sí ìjẹ́ olórí, kó sàjà wọn làwọn máa pàṣẹ. Kódà kí wọ́n bá ẹnìkan bẹ̀ tó ti ń ṣolórí lọ, wọ́n á wá gbogbo ọ̀nà láti tẹ̀mẹ́rẹ̀ láti dolórí tipátipá. Irú wọn ni wọ́n ń pè ní self-made leaders. Àwọn tí wọ́n jẹ́ pé kò sẹ́ni tó gbé wọn sípò olórí, fúnra wọn ni wọ́n fira wọn ṣolórí. Irú ẹ̀ làwọn táwa náà mọ̀, àwọn Dagboru àǹkó àti ìyàgbọ́lọ́wú, ìyàbẹ́wúkẹ́, aṣẹ́wó ìlú òyìnbó àtòun náà. Gbogbo ohun tí wọ́n ṣe kò ju owó, owó, owó ni. Olórin kan ní láìgbé láìfà ká máa kọ́lé, owó, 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 owó ṣáá ni. Ìyẹn ló kun àwọn. Ilẹ̀ yẹn bá dàrú, gbogbo wàhálà táwọn ẹlẹ́lẹ́ni ń ṣe látijọ́ yìí bá má kò bá hun kò hàn bá dàrú, kò sí tó kàn wọ́n. Wọ́n ti succeed nípa ìmọ̀ bastardize brain àwọn kan tí àwọn yẹn ò mọ̀ unknowingly, tí wọ́n ń tẹ̀lé wọn, hoping that they are on the right track. Àwọn ènìyàn ń tẹ̀lé wọn blindly torí pé wọ́n ń gbọ́n tí wọ́n ń sọ pẹ̀lú sugar coated mouth. Ẹgbọ́n tí Bankole, fídíò Bankole tá a play lánàá, ẹ wo bó ṣe ń sugar coat. Àìmọye gbàgbéjà àwọn ẹni ẹlẹ́ni nínú òtútù, nínú ooru, nínú òrùn, nínú snow, owó táwọn ẹni ẹlẹ́ni ń pa. Àìmọye tó fi pound sterling, tó fi dollars ránṣẹ́ sí. Kí wàá lè rè tá a bá bọ̀? Èmi rò pọ́n sọ pé ní jèsì kòtò Mo rò pé Yorùbá sọ pé ó máa ń kára yòókù lọ́gbọ́n ni. Gbogbo kòtò táwọn èèyàn jì sí nígbà ayé Bánkọ́lé, mo rò pé ó yẹ kán ti fi kọ́gbọ́n ni nígbà tó ní tìrì tún gbé tiẹ̀ dé. Kí ló dé tẹ́ jẹ́ kí Yorùbá ká kórìí wa jọ síbì kan, ká máa bá láì kan ṣoṣo lọ lẹ́yìn bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho? Nínú Islam, wọ́n máa ń kọrin kan, wọ́n ní wàjádìnà sùúrùra, wàjádìnà sùúrùra, ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé, wàjádìnà sùúrùra, wàjádìnà sùúrùra. Ẹni bá mọ̀nà lèmi rò pé yẹ ká tẹ̀lé, tí kì í ṣàwọn tí wọ́n máa máa ṣe àgbélẹ̀rọ activities, tí kì í ṣàwọn tí wọ́n máa kàn jókòó sí kọ́nà kan, tí wọ́n máa kàn lórí pé kí ni mo tún lè fi gbé àwọn eléyìí láńdíkàpù lénìí, lámbà lámbà gidi tààrà, àwọn tí ò wà feasible, àwọn nǹkan tí ò wà achievable, táwọn èèyàn náà dẹ̀ jókòó kí wọ́n rorí pé n tóbìnrin yìí sọ yìí, ṣé ṣó possible ṣá? Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, àtàwọn tá a jọ wà Nàìjíríà, àtẹ̀yin tẹ́ ẹ wà níbikíbi tó yàtọ̀ sí Nàìjíríà, n tó dùn mí ni pé àwọn tó ń tẹ̀lé Dúpẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ àgbàlagbà tó jẹ́ pé wọ́n age míì ti times two age irú wa yìí. Ṣebí wọ́n ní bọ́mọ bàbá tán yóò bá àrọ̀bá ní, àrọ̀bá ní bàbá àtàn. Ẹ ti gbọ́ dáadáa, ó dẹ̀ ti ṣojú ẹ̀yin àgbààgbà míì tí wọ́n ti pa àwọn èèyàn tí wọ́n sọ pé wọ́n dìtẹ̀ gbàjọba ni, àwọn tó plan coup. Ṣé bẹ́ẹ̀ ti rí tútọ́ pa fún wọn rí? Bẹ́ẹ̀ bá rí rí, mo promise kan lánàá, lágbára Ọlọ́run máa play ẹ̀ lénìí. Béèyàn bá sọ̀rọ̀ lásán báyìí, wọ́n lè charge ẹ̀ fún kó dìtẹ̀ gbàjọba. Ọ̀rọ̀ ẹnu lásán, kéèyàn fetí gbọ́ pé wọ́n lọ dìtẹ̀ gbàjọba, kó máa láti the next security officer ó wà náà tó plan coup yẹn. Irú ẹ̀ ṣẹlẹ̀ sí arákùnrin kan tó jẹ́ pressman báyìí ní ìgbà tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Muritàlá. Òun ló ṣí NTV sílẹ̀ fún wọn. Mo gbàgbé orúkọ, Yorùbá man ni. Òun ló pàṣẹ pé kí wọ́n ṣí studio fún Dimka kó lọ fi announce páwọn ti gbàjọba lọ́wọ́ Muritàlá. Nígbà tí ọwọ́ tó gbogbo wọn, òun nìkan ló jẹ́ civilian tí wọ́n pa mọ́ coup yẹn, mọ́ àwọn Dimka tí wọ́n pa. Ẹ̀yin tẹ́ ẹ bí wa, tí ìtàn tí mò ń sọ yìí, ó dá mi lójú pé ẹ máa mọ̀. Ọkùnrin yóò sì náà tó plan coup, ṣùgbọ́n òun náà plan coup, conspirator ni, because ó kú ọ̀la ni wọ́n ti sọ fún pé ẹ bá wa sí studio lẹ̀ lọ́la, à ń bọ̀ wá announce o, a máa gbàjọba, a dẹ̀ máa wá announce bíbá ẹ̀ lọ́la. Your failure to do that will kill you. Tí ò ti mú alert the next security officer pé tó nǹkan báyìí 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 làwọn ará bí wa sọ lọ́fíìsì wa o, tí ò ti mú sọ bẹ́ẹ̀ yẹn, ó ti jẹ̀bi. Ló fi jẹ́ pé ńgbà tí wọ́n ń pa wọ́n, tó ń pa wọ́n Dimka, wọ́n pa òun náà mọ́. Ẹ̀yin tẹ́ bá rántí orúkọ ọmọkùnrin, ẹ jọ̀ọ́ ẹ rán mi létí, mi ìrántí orúkọ ẹ̀ mọ́, Ìbàdàn ní. Ẹ jọ̀ọ́ ẹ rán mi létí orúkọ ẹ̀ sínú comment. Àwọn ọ̀rọ̀ míì wà téèyàn ó sọ tó jẹ́ pé tó bá délé ẹjọ́, òfin á sọ fún ẹ pé n tó ń sọ yìí, ọ̀rọ̀ dìtẹ̀gbàjọba ni. Ẹ̀yin tẹ́ jókòó sí ìlú òyìnbó káàkiri, tẹ́ ẹ̀ sọ fún àwa tá a wà Nàìjíríà, torí pé àwọn yẹn rò pé òótọ́ lẹ̀ ń sọ, wọ́n rò pé n tó dáa lẹ̀ ń ṣe, torí pé oníkálukú náà ló ń wá solution sí i pé báwo la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ogun Fúlàní, báwo ni ìlú ṣe fẹ́ dibi tóun lè wá, tóun lè kú gbìrì wá. Gbàgbèjì àwọn èèyàn ni wọn ò láyà láti wá Nàìjíríà. Wọ́n wà lamẹ́ríkà, wọ́n wà London, wọ́n wà l'African countries kiri. Wọ́n ṣe ń gbọ́ròyìn Nàìjíríà yẹn ń bà wọ́n lẹ́rù, wọ́n ò lè wọlé wá tọ́dẹ̀ jẹ́ràn Yorùbá. Ìyá àti bàbá ẹlòmíì wà Nàìjíríà, tóun sì wà lókè òkun. Ó wákàtí wá rí wọn. Ẹlòmíì ti pé 5 years, 6 years ago tó ti fojú kan àwọn òbí ẹgbẹ́ yìí. Ẹlòmíì ní àwọn ọmọ ni, ẹlòmíì lọ́rẹ̀ẹ́, ẹlòmíì lẹ́gbọ̀n, ẹlòmíì lábúrò tí ò tó wálé wá wò wọ́n. Ẹ̀rù ń bà wọ́n àti wọ̀bí wá. Tó bá jàjà rẹ́ni tó sọ pé òun ti ríbi ilẹ̀ gbó lójú, òun rí solution, wọn á sáré gbá tẹ̀lé. Òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ tó ń tẹ̀lé Onítìrí tẹ̀ rí yẹn.
Because these people want solution at all cost. Because these people are tired of getting under Fulanis. They are tired of activities of Fulani nílẹ̀ Yorùbá. Ó ti sú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wá ń wá solution. Níbo ni solution wà? Sọ́dọ̀ Dúpẹ́ ni? Ọ̀dọ̀ Dúpẹ́ kọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú Dúpẹ́, tẹ́ ẹ ń rò pé bóyá n tó ń ṣe correct, lẹ ṣe ń rí tí ń káwọn èèyàn lára tá a bá ń tàkù wọn yẹn, ó ń káwọn èèyàn kan tó nígbàgbọ́ sí lára pé ah, ṣé pẹ̀lú bóbìnrin ṣe ń ṣe tó yìí? Torí pé wọ́n nígbàgbọ́ pé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Wọn Ọlọ́run ò ṣí wọn lójú inú kí wọ́n fi rí i pé n tó ń sọ yẹn ò possible, irọ́ ló ń pa. Àní wọ́n béèrè, ẹnìkan béèrè lórí platform pé àwọn adelé tẹ́lẹ̀ yàn fún wa, ẹ jẹ́ kí a máa rí wọn, ká máa bá wọn sọ̀rọ̀. Oníkálukú wa, wọ́n tákù wọn lórí platform. A rí bẹ́ẹ̀ torí pé nǹkan tán plan ọ̀tọ̀. Mi ò gbọ́ rí ìgbésí ayé mi pé wọ́n fẹ́ declare nation lu kan, individual ló máa máa wá dá owó tí wọ́n máa fi raṣọ fún àwọn military, tó máa fi raṣọ fún àwọn security officers ìlú yẹn, látòrí police dé army dé naval dé air force. Kọ́ wá ní kí individual máa dáwó, kí Buhari wá dìde gbàrà nísìn kó ní kí gbogbo ọmọ Nàìjíríà máa dáwó aṣọ uniform. Even while I was serving in a uniform setup, a kì í fi owó wa ra uniform. It is the duty of the country tá à ń ṣiṣẹ́ fún láti ra uniform fún wa, láti equip wa, láti kit wa up, láti fún wa ní bàtà, ìbọn tá a máa lò, àwọn nǹkan tó bá yẹ, bẹ̀rẹ̀tì wa, full dress, àwọn náà gbọ́dọ̀ fún wa. Kódà tó fi mórí whistle, ọ̀dọ́ àfọwọ́ra whistle gbà tí wà ní. But there are a lot of uniforms, there are a lot of apparatus tẹ́ máa tò mọ́ra tó jẹ́ pé ìjọba ló máa kó fún yín. Kódà tó fi dórí inner singlet, customized singlet tó ti máa kọ prison sí lára. Ìjọba ẹnìkan wà lè ní pé ó yẹ máa dáwọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, a fẹ́ equip àwọn ológun wa. Ìjọba tó bá sọ bẹ́ẹ̀ fẹ́ kówó wa jẹ ni, torí pé internal generated revenue wa, kí ló fi ń ṣe náà máa kọ́ bí àwọn foreign aid tá a máa ń rí gbà, àwọn owó kan, owó sàpòrò kan máa ń wá látàwọn ìlú òkèèrè tí wọ́n máa ń fún àwọn developing country bíi tiwa yìí, tí ìdẹ́sowó kékeré. Níbo náà máa bí pé níbo lẹ̀ ń kó sí àwọn owó tẹ̀ ń pa within tax táwọn èèyàn san, àwọn tí ship wọn VAT, àwọn tí wọ́n import nǹkan, import duties, insurance, nǹkan kan táwọn èèyàn ń ṣe, driver's license, gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣe yẹn, àpò Nàìjíríà ló ń lọ tàbí àpò state, ó depend lórí ibi tán bá ti gbà á, torí pé federal ní Federal Inland Revenue Service tiwọn, bẹ́ẹ̀ náà ni state ní State Internal Revenue Services. Àwọn ni wọ́n wà ní in charge kí wọ́n gba owó wọlé lórúkọ ìlú. Bí state bá nídìí owó kan sí, àwọn àti internal generated revenue, internal revenue service, àwọn àti wọn lọ́jọ́ lẹ́jọ́. Kì í dẹ̀ ṣe gọ́ọ̀mẹ̀ntì ló máa lọ bá wọn direct. Kí ni iṣẹ́, kí lorúkọ ẹ̀, kí ni iṣẹ́ AG, accountant general? Kí ni iṣẹ́ tiẹ̀ nílùú? Kí ni iṣẹ́ minister for finance tàbí commissioner for finance? Kí ni iṣẹ́ commissioner for commerce and industry? Kò wá tọ́ sí governor láti máa sọ pé internal revenue ó yẹ kó 10 million wá nídẹ̀ẹ́. No, kò sí tó kàn. Àwọn tí governor máa bá sọ̀rọ̀ ó làwọn tí governor yàn láṣojú. A nídìí iye báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí. Then ti country tiẹ̀, central bank náà bá lẹ́jọ́ via internal minister for finance lọ́jọ́ máa sọ̀rọ̀. Minister for finance ló máa lọ sí meeting gbogbo àwọn federal executives. Níbẹ̀ náà ti máa analyse pé a nídìí nǹkan bá fẹ́ ṣe nǹkan báyìí, fẹ́ ṣe nǹkan báyìí. Kí minister of finance tó pe central bank governor, a nídìí iye báyìí, release iye báyìí fún wa, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní disburse owó yẹn sí right channel. Kéèyàn kan wá jókòó níbì kan kó máa ní káwọn èèyàn máa dáwó aṣọ tí military máa wọ̀ àti mú sample aṣọ yẹn, an individual Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ intellectual láàrin wọn, tẹ́ ẹ kàwé dáadáa, I am surprised. I took aback when I saw you people backing this woman. Àwọn nǹkan tí ò ṣe é gbọ́ tó ń sọ, àwọn nǹkan tó jẹ́ pé even illiterate, èèyàn ò gbọ́dọ̀ bá wọn nídìí ẹ̀, ká tó sọ pé yìí tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ kanú, tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ṣe. How can individual tell me pé it's a pity? Tó bá pàṣẹ ní audio yẹn, bóyá kẹ́ ẹ bá gbé sí nǹkan tí ò ní tí mò ń sọ yóò ṣàròrí sọ́sẹ̀. I heard it with my ears tí Dúpẹ́ sọ pé àwọn ti lọ mú sample aṣọ táwọn army wa máa lò, tí police wa máa lò, tí air force wa máa lò, tí navy, tí àwọn naval staff máa lò, tí custom máa lò, tí immigration máa lò, táwọn securities máa lò, both paramilitaries and full force militaries. Dúpẹ́ nìkan. And there was a time she came and she started telling us pé òun ti yan chief of general staff, òun yan chief of army staff, òun yan chief of. Èmi náà ṣiṣẹ́ ológun rí. Àwọn tó ń sọ yẹn ò ever possible láyé. An individual cannot elect all those people or cannot select all those people. Kò possible. Individual ní country kan, even Mr. President cannot do that. Mr. President alone can never do that. Kó wá jókòó sásọ̀rọ̀ ọ̀kẹ́, kó máa ní this is chief of staff, chief of army staff, chief of general. Rárá, there will be an executive council tí wọ́n jọ máa jókòó, tí wọ́n jọ máa wo length of, wọ́n pe kíní kan ní length of service. Àjọ jẹ́ the same rank, àjọ so the same rank máa pa, kò ní pé kí àtúnjọ jẹ́ the same mate. Mo lè sọ one eagle one star nínú iṣẹ́ army. One eagle one star is called lieutenant colonel. Mo lè sọ lieutenant colonel sí apá kí length of service mi ju ti general mi lọ, tó so one eagle and one sword sápá. But in rank, ó senior mi. In length of service, mo senior ẹ̀. Tá a bá ti wá jẹ́ of the same rank, àjọsọ lieutenant colonel mápá. If I have, oh God, ṣé rí àwọn nǹkan tó bìrì yẹn sọ kò ṣeé gbọ́ sétí fún ẹni bá jẹ́ pé ó mọ in and out. Èmi mọ in and out iṣẹ́ yẹn, kò possible nǹkan tó sọ yẹn. I'm telling you the real fact, it is never never possible under the sun. Ẹni tó so one eagle one star mápá nínú ọlọ́pàá, wọ́n ń pè ní supo, chief superintendent. Àtọ́dá paramilitary, chief superintendent nìyẹn. Nínú full military, especially army, wọ́n ń pè ní lieutenant colonel. Tó bá ti so one eagle àti two stars mápá, ó ti di full colonel. Tó bá so one eagle and one sword, ó ti di major general. Tó bá so one eagle and three stars, ó ti di brigadier general. Gbogbo àwọn ipò táwa sọ yìí, tí ẹnikẹ́ni bá so pa èmi ní the same rank pẹ̀lú eléyìí, tí length of service mi bá ju tiẹ̀ lọ, tí wọ́n bá ń wá ipò tí wọ́n máa fi ẹni tó so okùn yẹn máa pa sínú wa, ẹni èmi tí mo ní length of service ju tiẹ̀ lọ ni wọ́n máa yàn. President ò lè dáyàn ẹ̀, á yàmọ̀ retire ẹni yẹn torí wọ́n fẹ́ lò ipò ẹ̀ dẹ̀ ju tẹni lọ, ẹni iná fẹ́ lò. But ní rank, the same rank náà jọ wà, but eléyìí senior ẹni, dandan ni kí wọ́n retire ẹni fún torí òun náà fẹ́ lò. Mr President ní kò dẹ̀ lè dá retire ẹ̀. Ó lè dá sack ẹ̀, but kò lè dá retire ẹ̀. Ní tó máa ṣe nípa gbé sí Federal Executive Council, wọ́n jọ máa jókòó, gbogbo wọ́n jọ máa wo ni pé ok, lágbájá ló ń wà ká ló àbí torí pé ó jẹ́ Yorùbá, Yorùbá dẹ̀ ni president jẹ́, ok, òun lóhùn yẹn lọ lè bá ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni ó yẹ retire lágbájá pẹ̀lú full benefit ẹ̀. Ìyẹn lè fapá jánu, ó lè ṣe gbogbo ẹ̀, but òun náà máa understand iṣẹ́ uniform all correct ni. But kí individual wa lọ jókòó síbi kan kó máa wá tan ẹ̀yìn èèyàn pé a ti lọ mú sample aṣọ àwọn army wa, á jẹ́ pé Yorùbá Nation tá à ń sọ yẹn is a mere joke. A kàn ń tanra wa ló máa jẹ́ yẹn. Kì í ṣe Boy Scout náà fẹ́ recruit, kì í ṣe Girls Guide, kì í ṣe Boys Brigade. We are talking of a full military here that want to protect a country. Wípé onídọ̀tí àwa sọ pé òun lọ ra òun lọ mú aṣọ uniform káwọn èèyàn máa dá owó, ẹ̀yìn èèyàn náà dẹ̀ ń dá. So what I'm trying to say is that Ẹ̀yin tẹ́ kàwé, tẹ́ ń tẹ̀lé woman yẹn, I wouldn't blame you much. Solution lẹ̀ ń wá sórí ọ̀rọ̀ báwo ni ilẹ̀ Yorùbá ṣe lè gba freedom. But mark you, in the course of pé ń wá solution ní kánjúkánjú, you might end up in wasting your money. Bẹ́ẹ̀ ṣe ṣe fún Bankole jọ́ kìíní, Pastor Bankole. 90% àwọn, 100% àwọn tó dáwó fún Bankole náà waste owó wọn. Ẹ wo fídíò tẹ́ ń wò yìí, èló ni wọ́n ń ta uniform ọrùn àwọn ará bíi n tí mo lè ṣe ni màá kàn lọ sí Ìtòkù, màá kàn lọ ra aṣọ ni, ẹni máa rán wà, màá kàn lọ ra aṣọ, màá kàn rán ni, màá dẹ̀ ṣe emblem. Gbogbo owó tó ná sí kinní yẹn kò ná ₦1 million tán. Àwọn tẹ̀ ń wò yìí, màá dẹ̀ ṣe àwọn bàbá táyé wọ́n ti bàjẹ́ kan tí wọ́n mọ̀ pé wọ́n ń wówó, bóyá retire military officer àbáwọn tán ti retire àbíṣẹ́, màá kọ́ kó wọn jọ, màá dẹ̀ káwọn boys náà sí. Mo lè fún gbogbo wọn 10,000, orí wọn máa dàrú níbi Nàìjíríà délé nì. Ẹ ṣáà wà bá mi tí n bá ti ń pe warrior, ẹ ṣáà máa ṣe yóò sọ́rí ọ̀ wọ́ bírù tó ṣe ń jọ yẹn fún wa. Táwọn èèyàn rí fídíò yìí báyìí, orí wọn tanná lẹ̀ ń jọ yẹn ni, orí wọn tanná lẹ̀ ní ọ̀ràn míyàn kìíní kan ló kọ sára aṣọ, ó wá mójú wọn ó bò kọ́ bá má ra wọn tó lò fún warrior warrior. Bẹ́ẹ̀ ni má yìí sugar coat àwọn èèyàn rọ́tẹ̀lé wọ́n san ṣégi owó fún. At the end of the day, kí ló ṣe o? Àwa tó ń bú ngbà yẹn, àwa la jẹ́ last man standing yìí. Mo wí wí wí, mo kékéké, mo fọ̀fọ̀fọ̀ gbà yẹn. Àṣà mọ́mì mi a ní awíwíwí afọ̀fọ̀fọ̀ agbélùlé àtúnfẹnuwí àpótí alákàrà ṣàbíráwú asọ́ngbà ẹ̀wọ̀n ọ̀gbọ̀n. At the end of the day, kí ló wá ṣẹlẹ̀? Pásítọ̀ Bankole dà? Owó yín tó gbà lọ́wọ́ yín, kí ló fi dà? Irú ẹ̀ ló ní tìrì fẹ́ ṣe fún yín, irú ẹ̀ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ń sọ lẹ́ẹ̀kan pé consequence in tí wọ́n ń sọ yẹn lẹ́nu, they don't know it. Èmi ṣiṣẹ́ uniform rí, mo mọ tí wọ́n ń pè ní ìyìn tó ń pè ní treasonable felony. Téèyàn bá commit ẹ̀, tó bá jáyé ológun ni, wọ́n máa court martial ẹ̀ nìyẹn ni. N tó ń pè ní court martial ni pé wọ́n á kàn ṣe àwọn ológun bíi méjì mẹ́ta, wọ́n á constitute wọn, wọ́n á jẹ́ panel, wọ́n á wá fi most senior nù wọn ṣe chairman panel. Ẹjọ́ tí wọ́n bá sọ fún wọn pé kán dáná máa dá, kódà lè má jẹ́ lọ́ọ̀yà bẹ́ẹ̀. Kò sẹ́ni máa ṣiṣẹ́ uniform rí tí ò ní mòfin, torí pé training school tó lọ yòòfin náà máa ń kọ́ ẹ mbẹ̀. Gbogbo tó ń jẹ́ 1999 constitution, o gbọ́dọ̀ mọ̀ at least to some extent. Ìyẹn ló máa lè fi prosecute. Now, gbogbo tó ń sọ yẹn, under the constitution, under the law, it is never possible. Wọ́n lè láwọn form interim government on two conditions. One, tó bá ti declare country tó jẹ́ pé your purported country tẹ́tí kúrò láàrin ẹ̀, every one of us àtijọ́ jókòó agreement, kódà sharing formula ti wà of asset, àti international anthem wa, àti rí flag wa, àwọn ti fọwọ́ ara wọn ká flag wọn wálẹ̀, àti ta flag tiwa, ó ti ń fẹ́ lórílẹ̀‐èdè wa. Ẹ̀ tẹ́ bá wò pé pending the time tá a máa fi yan àwọn wo ni wọ́n máa jẹ́ olórí, let us form interim national government. It is then Onítìrí ń sọ yẹn ló lè possible lábẹ́ òfin. Kì í ṣe tóun lọ lóun lọ declare nìkọ̀rọ̀ àbí lójú oorun tó declare yẹn, tó wá halẹ̀ máwọn èèyàn, tó wá ń pa irọ́ fún yín pé kẹ́ ẹ máa bọ̀, kẹ́ ẹ wá ṣe interim, tẹ́yìn náà wá bọ̀ ní under the tutelage of Nigerian government. Ah, láìláìlàlà wo, wọ́n á máa ṣa ọta àbọ̀n lára ẹlòmínú yín nígbọ̀n bá fi dára sí tán. Á jùgbà pé Fúlàní kun ẹran tàbí mọ́là tó fẹ́ ṣe súyà, á jùgbà kó kun ẹran lọ, torí ìyí tí wọn ò bá rí múṣìkùnú yín wá máa waste ẹ̀ ju o. My fear and my surprise now is àwọn tí wọ́n wà well well educated tí wọ́n ń tẹ̀lé àwọn arábí. Ẹ sọ pé bàbá Bánjí, kí ló ṣe níjà tóun náà ti débẹ̀? Kò ṣe nǹkan kan ní Nàìjíríà government ń wá ló sá kúrò Nàìjíríà. Kò ṣe nǹkan kan. Bàbá Bánjí ò ṣe nǹkan kan látijọ́ tó débẹ̀, ló dẹni tí tó jẹ́ pé ó di fugitive sí Benin. Sunday Igboho lè ní ó ń kówó náà ni, Ojú lè ní látijọ́ yìí ní Nigeria government lọ kó gbogbo àwọn DSS kan lọ ka mọ́lé. Ṣé bí gbà tí nǹkan tí wọ́n ń ṣe ń gbà yẹn tó wà effective débi pé Nigeria government mọ̀ pé bọ́n ṣe ń bọ̀rọ̀ yìí lọ, they are going to divide this country. Òyìnbó kan dẹ̀ sọ pé there is no just ruler that will want his territory to be divided. Ẹ lè rí ìjọba kan kó fẹ́ kí wọ́n pìlú mọ́ òun lórí, no matter how difficult or simple it is. Nígbà tí wọ́n rí i pé bí Bánjí Akíntóyè ṣe ń bọ́rọ̀ ìbọ̀, bí Ìgbòho ṣe ń bọ́rọ̀ ìbọ̀, Yorùbá má ti ń lọ, ó ní wọ́n lọ lo ipò tí wọ́n lò yẹn lé àwọn Ìgbòho lórí. Lẹ́yìn Ìgbòho báyìí, wọ́n declare bàbá, wọ́n ń wá bàbá kiri ni. Ẹ rántí ìgbà tán lọ yìnbọn mọ́lé bàbá yẹn ni. Ẹjọ́ bàbá yẹn ò ṣe nǹkan kan, ń kówó ná. Báwo ni irú yẹn ṣe ṣẹlẹ̀? Gbogbo wa kò sẹ́ni tó sọrú yẹn tẹ́lẹ̀ o, ṣùgbọ́n gbà Dúpẹ́ Màdàrú dé, ó parí. Dúpẹ́ Dagboru ńgbà tó dé, tó form system titi ẹ̀, tó form caucus titi ẹ̀, tí wọ́n hun iná jọ, bàbá odindi bàbá Bánjí Akíntóyè, ó professor emeritus, ó wá di Mr Banji lẹ́nu olórí burúkú. Ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀? Mr àní Mr Banji lẹ́nu ẹ̀, aṣẹ́wó ní pancake. Ìtàn sọ yẹn is not possible. Gbogbo ẹnu mi sọ. Mo sọ lánàá pé ọ̀rẹ́ Babangida kan wà tó jẹ́ tight friend ẹ̀. Kódà òun gangan ni best man. Babangida ni best man yẹn. Ẹni wàá máa ṣe best man wedding mi, ẹ mọ̀ túmọ̀ ẹ ni, which means ọ̀rẹ́ dábẹ̀yìn ọ̀kan ni wá, ọ̀rẹ́ kòríkòsùn ni wá. Ẹ tó jọ́rẹ́ kòríkòsùn ẹ̀, nítorí ọ̀rọ̀ tí treasonable felony tí coup mú wá, wọ́n láti pa máa yẹn dànù. Later later náà gbá náà ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ pé kò mọ nǹkan kan pa ẹ̀. Mo plan, mo promise yín lánàá pé máa gbé fídíò ẹ̀ wá. Fídíò ẹ̀ rè, ẹ lọ wò.
Mamman was executed on the 5th day of March 1986. When he was to be executed, Mamman requested that his wristwatch and wedding ring be handed over to his wife Sophia as a constant reminder of his love for her. Completely shattered, Sophia Mamman Vatsa, an Efik woman from Calabar, Cross River State, moved her children from Lagos together with her belongings and returned to her husband's home in Kaduna State. She lived in penury and used to travel back to Calabar to get food items for the upkeep of the family. She also engaged in petty trading and farming. Sophia saw the children through schools. Haruna, the first son, graduated from the university and was employed in the government house, where he served as protocol officer. Fatima studied medicine in London, while Jibril studied law. Aisha, the last born, is a US-based pilot. At the time of Mamman's trial and execution, General Domkat Bali was the defense minister, and it was his responsibility to constitute the special military tribunal for the trial. It was also his responsibility to announce the execution of Vatsa and others to the world. In a letter interview granted by Domkat Bali in 2006 to The News, a Nigerian newspaper, the retired General Domkat Bali stated on quote as follows: "My regret is that up till now, I am not sure whether Vatsa ought to have been killed, because whatever evidence they amassed against him was weak. But my only regret is that I could not say don't do it. I am not so sure whether we were right to have killed Mamman Vatsa." The said interview was published in the 22nd May edition, 2006, of the said newspaper. Sophia, who had always maintained that her husband did not plot any coup against Babangida, Was highly elated when she read the interview granted by Domkat Bali. She, however, lamented that her husband's body was never released to her for funeral and closure. She wrote letters to then President Olusegun Obasanjo to open an investigation into the killing of her husband and to also prosecute Ibrahim Babangida. None of these was done by the Obasanjo administration, and it is not clear if it will ever be done by any other administration. Born in Bida in the then northern region of British Nigeria on 3rd December 1940, Mamman Vatsa was a high-ranking military officer in Nigeria. At the time of his execution, Mamman Vatsa was a major general. He was in the crop of early military cadets trained and commissioned into the officers' cadre for independent Nigeria. Mamman attended Government College Bida from 1957 to 1962, and upon completion of his studies, Mamman proceeded to the Nigerian Military Training College, Kaduna, in December 1962. At that time, the Nigerian Military Training College was yet to be accredited for the commissioning of young military cadets, and it was the practice for the Nigerian government to send young cadets to foreign military schools for completion of their studies. Mamman was sent to the Indian Military Academy, and upon completion of his studies, he was commissioned as second lieutenant in the Nigerian Army. Mamman returned to Nigeria and served in several military capacities, including instructor at the Nigerian Defense Academy, Principal Staff Officer, Army Headquarters, Commander of the 30th Infantry Brigade Ogoja until 1975, Commander of the 13th Infantry Brigade Calabar until 1976, and Brigade of Guards at Dodan Barracks, Lagos until 1979. He was later posted as Commandant of the Nigerian Army School of Infantry from 1979 to 1983. Mamman Vatsa also served as Minister of the Federal Capital Territory. He was also a member of the Armed Forces Ruling Council and member of the National Council of States. Mamman was a trusted ally to President Ibrahim Badamasi Babangida until his execution in 1985. Mamman Vatsa and Babangida were childhood friends. They were both from present-day Niger states of Nigeria. They attended Government College, Bida, where they were classmates. They both attended the Nigerian Military Training College, Kaduna. They were both sent to the Indian Military Academy by the Nigerian government for completion of their military training. They both returned to Nigeria and served in several capacities in the military. As later narrated by Mamman Vatsa's wife, Sophia, and I quote, "There was a special relationship between Mamman's family and Babangida's family." She narrated further, "When we got married, I thought IBB and my husband were of the same family. The two of them wore the same size of dress and same size of shoes. IBB would drop his dirty wares in our house and put on my husband's wares. When IBB traveled out for further military training, he, IBB, would always entrust his children and wife to the care of my husband. My husband mounted the horse when IBB and Mariam got married and also bought them their first set of furniture from Leventis on hire purchase. IBB was also my husband's best man during our wedding. This is how close IBB was to my husband and how close my husband was to IBB." Many years have passed since the execution of Mamman Vatsa, but the story surrounding the arrest, the trial, and execution of Mamman Vatsa will continue to engage the minds of historians.
Ló bá dé níbi ká ṣètò.
Òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ohun tó ń pè ní coup ó lẹ́rí yẹn. Kódà best friend á di best enemy in as much tó bá ti lu ọgbà òfin. Abíọ́lá fúnra lára lára rẹ̀, torí pé kò mọ òfin, despite the fact pé ó wà lórí ààrẹ, àwọn kan tì pé kó lọ lùfin. Òun ò kúkú wà wí ẹ̀ nígbà tó jẹ́ pé raw civilian ni. He was not aware pé ntọ́ ní kóun lọ ṣe yẹn lábẹ́ òfin, it is tantamount to treasonable felony. Ìdìtẹ̀gbàjọba náà pẹ̀lú ẹ̀. Ó tún wá jẹ́ láyé military tí ò sí appeal, because ẹjọ́ tí tribunal military bá dáyàn, kò ń sí appeal fún. Quote me anywhere, tell any lawyer that I said so. Ohun tí mo kà ní òfin ni. The only ẹjọ́ tí appeal lè tí wọ́n tí appeal tó lè entertain ó ní ẹjọ́ tó bá jẹ́ pé court of law ló dáyàn ní appeal court lè yẹ̀wò. But ẹjọ́ tí military tribunal bá dáyàn ní under military regime, there is no appeal for it, torí pé kì í ṣe constitution ni wọ́n fi dá, decree ni wọ́n fi dá. Olófà tó fi jẹ́ pé ní ìgbà tí wọ́n gbé Abíọ́lá, no any court can entertain wípé it is illegal láti gbé. Unfortunately, when he wanted to do that, his lawyer was not there to advise him that ẹ sà, ẹ má dáhùn, ẹ má lọ ṣe bẹ́ẹ̀. Èyí tá a mọ̀ là ń sọ fáwọn Onítìrí group yìí wípé ẹ jẹ́ kó Onítìrí fúnra rẹ̀ máa bọ̀ Nàìjíríà, kójú òun ló máa wá ṣe interim. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tí wọ́n máa lò, ẹ má dáhùn o, ẹ má dáhùn o. Bẹ́ẹ̀ bá dá lóhùn, wọ́n bá pọ́n yín, tí wọ́n bá pọ́n yín, gbogbo lọ́ọ̀yà ayé yìí ò lè gbà yín lẹ̀ o. Pásítọ̀ kan ó ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ nígbà tí Onítìrí, bóyá ń gbà yẹn, bóyá ó ti dé. Tó bá jẹ́ pé ó ti dé, ó ṣẹ̀ dé ni, kò tí ì ṣó kọ́ lọ ara ẹ̀. I could remember vividly pé máa yẹn sọ̀rọ̀ yẹn. Máa yẹn wá jáde sí, ó wá ń jẹ́ kó yé wa pé ṣe bí mo sọ́njọ́ kìíní àná fún yín. Prophecy tí máa yẹn mú wá gbà yẹn lórí Onítìrí, kò dárúkọ Onítìrí specifically, bẹ́ẹ̀ tó jẹ́ ká mọ̀ pé obìnrin kan ń gbé ìjà lọ bọ̀ tó ń bọ̀ wá fi da Yorùbá Nation agitation àbí Yorùbá Nation self determination. Ó sọ ń gbà yẹn pé obìnrin kan ń gbéjà lọ bọ̀ o, tó ń bọ̀ wá fi da kinní yẹn rú o. I could remember the man said that. Mo wá lọ wá fídíò máa yẹn jáde sí, torí máa yẹn ti wá jáde sí pé ṣé bóun sọ fún yín. Orí dúpẹ́ làwọ́ sí mọ́. Ẹ jẹ́ ká jọ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan.
Kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu máa yẹn, gbogbo nǹkan tó sọ lórí prophecy lórí Dúpẹ́ Onítìrí. Ẹ bá ń play máa yẹn sí.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan lóògùn ọrọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé, àlàáfíà tayọ̀.
Ó yá, ìwà gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wúrò ògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Tea, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Ṣe rí ìrìn àjò Yorùbá Nation, ohun tí mo ṣe wá síbi ilé mi òun láti sọ fún olúkúlùkù wa pé olúkúlùkù wa kó lọ sọ gbéjẹ́ mọ́wọ́, nítorí pé Ọlọ́run ló rí òràn idà sí àárín yín, sí àárín wa. Fún ìwọ tó bá fi orúkọ wọn lọ́run tó fi ń purọ́, tó fi ń purọ́ jẹun, tó fi ń purọ́ da àwọn ènìyàn rú, tó ń yí wọn lọ́kàn padà sí orí ohun tí kò lè ṣeé ṣe, Ọlọ́run máa fìyà jẹ wọ́n, onídàá máa bà wọ́n. Ìyẹn ní ìbẹ̀rù tó wá fọkàn mi, torí tí ẹ bá wo gbogbo ìgbà èyí tí Ọmọlúkà ti introduce ìyá Onítìrí sí èyí tí ṣe system yìí ni mo ti ń gbàdúrà fún ọ. Mo lè send àwọn series of prayers tí mo ṣe for almost 6 months tó ní ṣe pẹ̀lú Bàbá Akíntóyè, Sunday Igboho, Ìyá Dúpẹ́ Onítìrí. I can send it across to you. Ó wà on record. And àwọn tó wà ní diaspora, nínú group diaspora prayer partners mi, I have more than 19 countries there. Gbogbo wọn lè testify sí nǹkan tí mo sọ yìí pé mò ń gbàdúrà fún, ṣùgbọ́n Ọlọ́run wá sọ fún mi pé wọ́n ti ń lo orúkọ òun, wọ́n fi ń ṣe kí ni, wọ́n fi ń tan ènìyàn jẹ. Ó ní wọ́n ń lo orúkọ wọn, wọ́n ń purọ́ mọ́ wọn lọ́run. Ó lóun ọ̀rọ̀ wọn. Ẹgbẹ́ ni fún òjíṣẹ́ tá a kò wí fún tó sọ bẹ́ẹ̀, ìbùkún ni fún èyí tá a rán tó sì wí bẹ́ẹ̀. Ọ̀run sọ wípé wọ́n fi irọ́ kún ìrìnàjò Yorùbá Nation láti ọ̀dọ̀ Onítìrí. Wọ́n sì ní pé kí n ṣe kí ni, kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ wà nínú ìkíyèsára kíákíá, kẹ́ wà nínú ìkíyèsára gidigidi, nítorí wípé mo jíṣẹ́ kan fún yín nígbà kan, ó ti lọ sóṣù 4 sí. Mo ní mo rí àwọn Fúlàní tó kó iṣẹ́ kalẹ̀ lóríṣiríṣi iṣẹ́ láti make sure pé wọ́n tú yín ká, láti make sure pé wọ́n dà yín rú nínú ìtíṣe ìrìnàjò náà. Ṣé ó ti ṣe àbí kò ṣe? Ṣé ó ń ṣe ń ṣe àbí kò ṣe? Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ọmọ Yorùbá tòótọ́, tí ẹ jẹ́ ọmọ ọkọ tẹ́ ń gbè lẹ́yìn irọ́, ẹ tètè padà sílé. Ọlọ́run sọ pé tẹ́ ẹ bá padà sí ẹ̀yìn èyí tí ṣe kí ni, ẹ̀yìn Akíntóyè, ẹ ò lọ sẹ́niwé ẹ̀. Ọlọ́run, mo fi ẹ̀mí mi múra ohun tí mo sọ fún yín yìí.
Bàbá.
Fún yín nígbà kan, mo ní alàgbà kan, mo fi orúkọ, mo fi bò ó láṣìírí. Mo lọ ṣe mọ́tò mi níbì kan. Ibi tí mo ti ṣe mọ́tò yẹn náà ti wá bá mi, wọ́n wá ń sọ̀rọ̀ Yorùbá Nation. Mo wá ní ẹ ṣe. Mo wá ní kò sí tá a bá padà sílé, mo ní kò sátúnṣe fún Nàìjíríà. Mo ní àyàfi tí gbogbo wa bá ṣe kí ni, tá a bá padà sílé. Alàgbà kan wá dáhùn níbẹ̀, ó lóun rí i pé ní area àbí tí mo wà, pé mo pull crowd kan, pé òun dẹ̀ máa fẹ́ kó òun introduce mi sí aṣíwájú, torí pé òun jẹ́ nìkan gbòógì níwájú aṣíwájú, kí wọ́n lè relocate mi sí Canada, kó ra mortgage fún mi kí n máa fi ṣèjọ mi lọ́nbẹ̀. Mo wá dá lóhùn, wọn ní, "Thank you very much, sir." Mo ní irú ẹ̀yin tí mò ń wá rè láti bá sọ̀rọ̀, láti bá sọ òtítọ́. Mo ní sọ nígbà tẹ́ bá relocate mi, tẹ́ fún mi ní ₦110 million.
Kí n kúrò ní Nàìjíríà, mo láwọn tó wà ní abẹ́ Mile 2, abẹ́ bíríìjì Mile 2 nǹkan tó ń sùn bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá. Mo ní ṣé wọ́n máa relocate wọn? Bí mo bá ṣetán láti gba oko lọ́wọ́ ẹnikẹ́ni, kọ́lọ́run mẹ́mìí mi kúrò nítorí ọ̀rọ̀ Yorùbá. Mi ò ṣe torí ẹnikẹ́ni, mo ṣe torí àwọn ọmọ mi, nítorí wípé mi ò lè jẹ ìyà káwọn ọmọ bàbá mi jẹ́, kémi náà tó wá jẹ́, káwọn ọmọ tó wá jẹ́. No. And that is why tí mo fi ń bọ́lọ́run sọ̀rọ̀, tí mo ń bọ́lọ́run rìn nínú ìrìnàjò yìí. So ohun tó Ọlọ́run sì sọ fún mi lẹ́nu máa ṣe nínú ètí iṣẹ́ ọ̀nà náà. Kò sẹ́ni bọ́ọ̀ tó lè fọ̀rọ̀ dídùn dídùn tó lè fi tàn mí jẹ. Kò sẹ́ni tó lè fowó tàn mí jẹ. Ṣé owó tí màá ní tó máa tún yarọ, tí mo máa pín fáwọn ènìyàn tó máa bẹ̀rẹ̀ sí jẹun nínú Ọlọ́run, wọn lẹ́nìkan lè fi tàn mí jẹ? No, no way. Ohun tẹ̀mí sọ fún mi pé Olúwa sọ fún mi pé no matter whatever happens, tí ẹ bá padà sí ìpilẹ̀ṣẹ̀ níbi tẹ́ ẹ gbà wọnú Yorùbá Nation, kẹ́ ẹ lọ tún bá níbẹ̀ lásán lẹ́ ń ṣe. Ẹ jẹ́ kí ìyá Onítìrí kó dìde, kó gbé sóyẹ kó rí bẹ́ẹ̀ sẹ́yìn, kó wá mú àkọ́bí wọn, kó wá ọ̀hún sí ìtìkíni Sanwó-Olú nígbà tó bá gbé wọn sórí oyè, nígbà tó bá sún ẹ̀wọ̀n ìtàn, kó wá ọ̀hún sí ìtì wọn, kọ́nà fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣe reclamation. Mi mọ bẹ́yàn ṣe ń túnra ẹ̀, ohun tí ò ṣeé ṣe. An incumbent governor olóòfẹ́ wá láti ọ̀hún sí ìtì ẹ̀, àwọn kan tẹ̀ ń tẹ̀lé ẹ̀ gọ́gọ́gọ́ lẹ́yìn. Àánú yìí mà ṣe mí o. Ẹ padà sí ìpilẹ̀ṣẹ̀ kí a lè wo ìpẹ̀yìndà yín sàn, nítorí pé kí ni, kò síbi tẹ̀ ń lọ. Asán nínú asán ní ìrìn àjò yẹn. Ó tọ́lọ́run fi hàn mí gan nìyẹn. Òun mo sọ pé ègbé ni fún òjíṣẹ́ tí a kò fi fún, tí a kò fi rán tó jẹ́. Ìbùkún ni fún èyí tí a fi fún láti sọ tó sì sọ bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀kọ́ lẹ́gbọ́n yẹn, olóòtú. Mo sọ kiri kan níbí ní ìrọ̀, dàbí ẹ pé èmi àti àwọn ọmọ ìjọ mi la jọ sọ̀rọ̀ bíi ní ẹlẹ́yìn about an hour ago. Mo wá ní kólúkúlùkù fi ọkàn máa tọ́ gbogbo nǹkan bó ṣe ń lọ. Àwọn tó ń sọ̀sọ̀kúsọ lórí fọ́nrán, owó tí wọ́n máa jẹ níbẹ̀ ló ń ṣe wọ́n. Ṣé tó ní tìrí bá padà sọ́dọ̀ Akíntóyè, bàbá professor, ìjẹ́ ti tán fún sóyè kó rí bẹ́ẹ̀? Tó bá padà lẹ́nìí tó ní, "Bàbá, I'm sorry, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú àjọ wa, ká reunite gbogbo àwọn ọmọ Yorùbá, kí ìmọ̀ wọn ṣe kan." Mo sọ kíní kan nínú ètí ìrìnàjò ẹ̀mí. Mo ní Olúwa sọ fún mi pé kí gbogbo yín lọ fi ìmọ̀ ṣọ̀kan. Òun Ọlọ́run ti parí iṣẹ́ òun lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tí ẹ ò bá fi ìmọ̀ ṣọ̀kan, ẹ lọ sí anywhere. Tí ẹ ò bá fi ìmọ̀ ṣọ̀kan, kí ẹ pé ọ̀dọ̀ àti òróró yín sí kíni, sí èyí tí í ṣe ìmọ̀ kan àti èdè kan, kò síbi tá ń lọ. Hence, Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó kù sọ́wọ́ rẹ, ó kù sọ́wọ́ mi. So tẹ́mi àti ìrẹ́ ọ̀bá fi ìmọ̀ ṣọ̀kan, kò síbi tá a lọ o. Àwọn náà ti rí, wọ́n sì ti mọ̀ wípé tá a bá ti fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn, kò sí ohun tó fẹ́ ṣe, kò sí ohun tó fẹ́ dà, wọn ò lè lọ sẹ́niwẹ̀ẹ́. Kò ṣe kò ṣe kò jóní rè ṣe. Wọ́n ṣe kí ni? Wọ́n fẹ́ stampede ìrìnàjò Yorùbá Nation. Nǹkan ohun tó gbé lọ́wọ́ nìyẹn. Mo rántí 2019, arákùnrin kan, wòlíì Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹlẹ́mọ̀ tí ìmọ̀sọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Ó jíṣẹ́ kan, mo gbọ́ nígbà yẹn. Ó lóun rí i pé ẹ̀yin tẹ́ ṣe agitation fún Yorùbá Nation, ó lóun róbìnrin kan tó ń lọ sáàárín yín, ó kó ìjà lọ sínú àpò lọ sí àárín yín. Ó ní ẹ wà nínú ìkíyèsára o. Ó jíṣẹ́ yẹn fún wọn, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ò sí, àmì àwọn ọmọ Yorùbá wọn ò sí nínú ẹ̀mí tó òun lẹ́sẹ̀ rí, wọn ò sí nínú ìkíyèsára. Wọ́n wá ṣe kíni? Obìnrin yẹn wá ṣe kíni? Ó wá wọ àárín yẹn tí wọ́n sìn, ó wá dàjà lọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ta yín, ẹ wá túká. Ẹ tètè ṣe kíni? Kẹ́ pera yín padà sílé. Return back to Akintoye. No matter whatever Akintoye have done, ẹ padà sí ọ̀dọ̀ Akintoye. Kò gbéra ẹ̀ka ju yín lọ náà, kò lóun jẹ́ àgbàlagbà. Àwọn nǹkan tẹ́ ṣe rí tẹ̀lé nǹkan tó ń lọ yìí. Mo rántí ọdún tí bàbá Abíọ́lá, ọdún tí bàbá yẹn kú, kó tó di pé ó kú, àwọn ọmọ Ọlọ́run kan wà ní house arrest ní Ìyálà Close ní Àpápá, Liverpool. Ẹ̀gbọ́n mi kan ó wá pè mí, Wípé òun fẹ́ kí n bá òun dé ọ̀dọ̀ àwọn kan ní house arrest tí wọ́n wà, torí pé wọn ò lè jáde. Nígbà tí mo máa débẹ̀, tí mo tẹ̀lé ẹ̀gbọ́n mi yẹn débẹ̀, obìnrin yẹn ti purọ́ fún ẹ̀gbọ́n mi látẹ̀yìnwá. Wọ́n wá béèrè pé orí wòlíì náà mú wa ni, torí mo kéré púpọ̀. Ah, ẹ̀gbọ́n mi wá sọ pé wòlíì náà rèé. Wọ́n ní ẹ wòlíì ni wọ́n. Wọ́n ní ẹ jẹ́ ká gbàdúrà. Mo fẹnu lé àdúrà. Nígbà tí máa gbàdúrà tán, ọ̀run wá ṣí. Ọlọ́run wá lọ bẹ̀rẹ̀ ní ibi tó ti ń purọ́ fẹ́gbọ́n mi bọ̀. Ẹ̀gbọ́n mi máa ń bá fọ pants, wọ́n máa ń bá fọ aṣọ, torí pé ẹ̀gbọ́n wa àgbà ni wọ́n jọ wà ní navy. So ẹ̀gbọ́n ẹ̀gbọ́n wa yẹn ni wọ́n, ọ̀rẹ́ ẹ̀gbọ́n wa yẹn ni wọ́n. So ẹ̀gbọ́n mi tí wọ́n sọ yìí, ó tún kéré sí ẹ̀gbọ́n wa àgbà yẹn. So ohun tá a máa ṣe fẹ́ ẹ̀gbọ́n wa àgbà yẹn lẹ̀gbọ́n yìí máa ṣe fóbìnrin yìí. Nígbà tí mo wá jíṣẹ́ lẹ̀ tán, mo wá tú gbogbo àṣírí nǹkan tó wà nínú ìdí ọ̀ràn wọn tí wọn ò jẹ́ kẹ́gbọ́n mi mọ̀. Ẹ̀gbọ́n mi wá ní ẹ́ obìnrin yẹn wá lè dispute ẹ̀ mọ́. Ọ̀nà àbáyọ mo wá, Ọlọ́run wá provide fún wọn. Madam yẹn ló wá sọ pé, ah, ó gbọ́dọ̀ lọ́dọ̀ bàbá Abíọ́lá. Wọ́n gbé mi ní ọ̀dọ̀ MKO. Mo gba àdúrà fún bàbá MKO. Ẹ̀mí Ọlọ́run ní kó lọ sí ààbò 21 days kó má bàa kú. Àwọn ẹmẹ̀wà wọ̀nyí, àwọn ènìyàn wọ̀nyí, àwọn ló lọ instigate bàbá yẹn. Ó lọ sí ààbò yẹn, kò sí ààbò yẹn pé lóní kó lọ ṣe kí ni, kó wá lọ claim mandate yẹ pẹ̀lú àwọn òyìnbó rẹ̀rẹ̀rẹ̀ tó gbé kalẹ̀. Àwọn òyìnbó yẹn lọ tún ti rí yìí o. Òun ló tún ti fi dáná ẹ̀ẹ́dá Yorùbá Nation rú yìí o. Mi ò ní ṣépè, mi ò ní gégùn, torí èdè àti ẹ̀fún wọn kò lè mú wa pọ̀. Á mú àwọn kan, kò ní mú àwa kan. That is my word. Ṣùgbọ́n só yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ bá mọ̀ tẹjọ́ rẹ̀, ẹ ṣe kìlọ̀ fún. Ọlọ́run sọ fún mi pé òun mú pàṣẹ ọjọ́ alẹ́ dé. Mo rí pàṣẹ yẹn, wọ́n tọ́jú ẹ̀ dé. Pàṣẹ ọjọ́ alẹ́ ó ń dúró dé. Mo gbàdúrà kọ́lọ́run kó jọ̀wọ́, kó jẹ́ kó fún ní ìrònúpìwàdà, kó ronúpìwàdà nítorí ìlànà tó ń bà lọ yìí, ọ̀nà ìparun ní kọ́lọ́run kó dá padà kúrò níbẹ̀, kí pàṣẹ yẹn má bàa bá, torí pàṣẹ ọjọ́ alẹ́ tó bá bà á, ó léwu, ó léwu fún òun àtàwọn ọmọ ọmọ ọmọ. Ìyẹn ló ṣe gbọ́dọ̀ ṣe kí ni, kó tẹ́wọ́ ọmọ rẹ̀ báṣọ kíákíá. Ohun tó ń ṣe lórí social media, oúnjẹ ló ń jẹ níbẹ̀. Oúnjẹ tó ń jẹ yẹn ló ti kó wọ̀ lórí tí ò jẹ́ kó mọ ohun tó ń ṣe mọ́, tó fi yájú ságbàlagbà, tó ń larúkọ ọmọ Akíntóyè lẹ bàbá Akíntóyè mọ́ lórí. Sunday, Chief Sunday Ìgbòho, doctor, tó fi orí la ikú, tó wọnú aginjù lọ, tó lọ lé àwọn èdè ṣe kí ni, àwọn Fúlàní tó wá láti ṣe wálé ṣe kúrò. Mo gbọ́ ń gbà tó ń pè ní fáràkà tí mo wò, ó ní Sunday ẹ̀, ó ní Sunday Kútọ́nù. A ó jẹ́ mọ́tà pàṣẹ́gun láì bọ́ bàtà sẹ́sẹ̀. Bó o bá gbó tó lájẹ́ ká má rí irú ẹ̀ rí, ó máa gbó tàjẹ́ ọ̀run, ó máa gbó tó èyí ṣe kí ni, oṣù tọ̀nù. Ó jẹ́ lọ ṣọ́ra ẹ, ẹ lọ ṣe kìlọ̀ fún àwọn ọ̀run tí ń ṣèkìlọ̀ fún, torí pé kí ni, mo rí pàṣán alẹ́ tó fẹ́ bá, tó bá lọ bá, ó léwu. Àwọn tó tẹ̀lé Onítìrí tí wọ́n rí nǹkan tó gbé lọ́wọ́, àwọn ló mọ tó gbé lọ́wọ́, ṣùgbọ́n òye kan òye wọn. Òye tí kò yé wọn ni wípé kò sí ṣíṣe, kò sí àìṣe, Yorùbá nation is coming to be, ṣùgbọ́n kì í ṣe terrain ipa tí wọ́n gbà yìí, kì í ṣe terrain ipa tí wọ́n gbà yìí. Nígbà tá a ṣe lójú ẹ̀mí tí mo rí gbogbo ẹ̀, mo ní, ah, ó mà dùn mí fáwọn èèyàn wọ̀nyí o, ó dùn mí fún wọn gidigidi. Bí wọ́n bá máa yí ara wọn ní brain, abẹ́tà kan tètè yára wọn ní brain lákòókò yìí kó tó kọjá lọ, tó ló máa kọjá. Nígbà tó bá tó àkókò, ẹ rí kọ́ lọ́ máa prevent ìjà láàrin ara wọn. Èmi wòlíì Akíngbùlùgbé sọ wípé mo ní mo rí ìjà láàrin agbo wọn, wọn á túká akọjá àyè nígbà tó bá tó àkókò. Ṣùgbọ́n àwa ta jẹ́ onígbàgbọ́ tí a ti forí ọ̀fẹ́ pè, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Torí pé a ò lè ṣaláì rí àwọn ìṣubú wọ̀nyí lé ara àwọn arákùnrin arábìnrin wa ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan báwọn yìí. Lè fi àdúrà gbé wọn ró. A ò lè ṣe é kí a má rí ohun ìkọsẹ̀. Bíbélì pàápàá sọ pé ègbé ni fún ibi tí ó ti wá. Now, bí èmi àti ẹ̀yin bá máa wò ó, ẹ jẹ́ ká wò ó from this perspective pé ohun tí bàbá gbé dání ọ̀tọ̀, ohun tí Onítìrí gbé dání ọ̀tọ̀. At the initial stage tí wọ́n jọ ń ṣe lójú ọ̀nà, kò sí ìkọsẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kó wọ ara wọn nínú, tí wọ́n ti introduce owó, òun ni èdì tí àwọn ọ̀tá tó ń rán tó ti bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ múlẹ̀ láàrin wọn. So tiwa ní láti gbàdúrà fún wọn, ká sì ṣe kí ni, ká ṣèkìlọ̀ bólúwa bá ṣe rán wa. Ìkìlọ̀ yẹn láṣẹ yìí o ní ti ṣe ìrìnàjò yìí. Ṣé ẹni tó kọ almost 36 pages for presentation fún àwọn other area, bí Akíntóyè ò bá gbé nǹkan dání, UNPO ṣé kò single handedly pẹ̀lú àwọn ènìyàn ẹ̀, kò lọ register Yorùbá níbẹ̀, kò dẹ̀ gbé nǹkan dání? Ẹ jẹ́ ká wo from that perspective. Akíntóyè gbé nǹkan dání, Dr. Sunday Igboho Adéyẹmọ ó gbé nǹkan dání. Ó mà ṣe o, àgọ́ ló mà kẹyẹ lẹ́pọ̀ má dìyẹ. Bàbá ní Sunday ò kàwé, báwọn kan ṣe fi sẹ́nu nígbà kan rí. Ọlọ́run dẹ̀ fi ń gbógun fọlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Níbi táwọn náà jókòó sí làwọn yunifásitì kan lágbàáyé tó ti gbé oyè wá dá lọ́lá. Iyì wo òun owó lọ pàdé kíni, ó pàdé iyì lọ́nà, kí ló fẹ́ fowó rà? Kì í ṣe iyì ni. Now, èèyàn ó di àmọ́ra ogun, ó lóun fẹ́ liberate àwọn ènìyàn. Ẹ wàá mọ̀ wípé Ọlọ́run ló rán níṣẹ́. Àwọn tí ò rí kankan gbé dání, tó ń gbé òfégè lọ́wọ́, tó jẹ́ pé tó bá gbọ́ hẹ́rẹ́ ní, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa sá wọnú oko ni, wọ́n á sá wọnú ihò ni. Àwọn ló ṣe kí ni? Àwọn ló wá ń tàn yín jẹ, àwọn ló wá ń darí yín ríboríbo ríboríbo. Mo gbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí, lára àwọn warriors wa, wọ́n láwọn kan ṣe kí ni, wọ́n shift lọ sọ́dọ̀ ìyá Onítìrí. Wọ́n lọ sọ pé wọ́n háwó, wọ́n pé wọ́n fowó ra àwọn warrior, wọ́n recruit wọn láti lọ fẹ̀mí wọn wéwu. Ọlọ́run ọ̀gá ògbó gbọ́, wọ́n recruit wọn, wọ́n pínwó fún wọn láti lọ fẹ̀mí wọn ṣòfò. DSS àmàríṣẹ́ ṣe tẹ́, Nigeria Police àmàríṣẹ́ ṣe. Mo wà kí yín kan sàdákátà ẹ̀yin Nigeria Police àti DSS, ẹ kú ìmúra. Wọ́n ń nà lọ ní ìwò etí àjá, ṣùgbọ́n kétí tó já ní Kristi wa ti ń etí ńlẹ̀ sí tó ti ń lẹ̀ mọ́ wọn létí pé wá ẹ gbọ́rọ̀, ẹ gbóhùn tọ́lọ́run sọ ló ti ṣe ìrìnàjò yìí. Ẹ wọ́n fúngbà díẹ̀ ló lè ṣe kíni, ló lè dá ìrìn àjò Yorùbá Nation dúró. Olúwa sọ wípé kò ṣe dá dúró. Àlàáfíà. Nígbà tọ́lọ́run ní kí n sọ fún yín pé kẹ́ lọ́ fi ìmọ̀ ṣọ̀kan, definitely àwọn kàńdá kan máa wà láàrin yín tí ò ní gbọ́. Àwọn tó jẹ́ kò kì í gbọ́ kì í gbà, wọ́n máa wà láàrin yín. Èmi wà adetí, straight forward adití ni wọ́n jẹ́. Ìkan ṣoṣo ló ń gbọ́, wọn kì í gbọ́. Wọ́n á ti gbọ́ go, wọn ń gbọ́ come mọ́. They will not know what is behind that very go. Wọ́n á tẹ̀lé lọ́dún pinnu ọ̀tí tó bá ṣe kíni, tó bá rí dájú pé wọ́n bọ́ sínú kíni, kòtò, òun ni wọ́n máa tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí regret wípé Ọlọ́run ní kẹ́ padà lọ kí lọ́ọ́ fi mọ̀ ṣọ̀kan. Sọlọ́run jẹ́ nìyàn jẹ́ bí bàbá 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 ńlá bàbá wa tó máa sọ̀rọ̀, tó máa ṣèké. Ó ní bí mọ̀ yóò bá ṣe kọ́ ẹ̀ lè gba Yorùbá Nation tí wọ́n bá fi ìmọ̀ ṣọ̀kan pọ̀ pẹ̀lú èdè ìṣe ara yín. Ẹ̀yin ọmọ Yorùbá, àánú yín ṣe mí. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run wá.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo gbà yín nímọ̀ràn pé ẹ padà sílé, kẹ́ lọ fi ìmọ̀ ṣọ̀kan. Gbogbo màá pa màá bó ba ó pa bó ba ó bù lẹ́sẹ̀, gbogbo tó ń lọ láàrin yìí, ẹ jáwọ́ kúrò ńbẹ̀, ẹ jáwọ́ kúrò ní ọ̀tẹ̀. Ẹ lọ dá mi lákaná o, kẹ́ mọ bí tẹ́ ẹ ń lọ, kẹ́ ẹ bá lè délẹ̀ lérí. Ilẹ̀ lérí ló dúró dè yín yìí o, ó wà níwájú yín, ìwọ̀nba díẹ̀ ló kù kẹ́ débẹ̀. Ẹ má jẹ́ káwọn ènìyàn kan tí èṣù kó wọ̀ nínú láti dá yín lágara, láti mú ìrètí yín di àìnírètí. Torí ẹ bá wò lẹ́nu ọjọ́ 3 wá, gbogbo ọmọ Yorùbá tó wà active, gbogbo ọ̀nà ti bomi tútù sí lára, ẹ ti bù sí wọn lójú, bù sí wọn nímú, bù sí wọn nínú pẹ̀lú. Many are what are stand still. Ẹ wá mú ìrìnàjò Yorùbá, ẹ jẹ́ kó stand still. Mo sì tún sọ fún yín pé wá, ìjọba tó ń bá yín pò ó, wọ́n ń ṣọ̀dẹ o.
Abadé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Arọ́bà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbọ̀bàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ẹ máa pé arọ́bà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ní oṣojú. Arọ́bà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbọ̀bàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ẹ̀tẹ́ kúkú mẹ́ni ẹ̀tẹ̀ ń wá, iyì kúkú mẹ́ni iyì bàròdé, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ. Ẹ pé ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Adéwọ̀lú ọba Adégoróyè, lékelèké lọ́ba, ó dára níwà, inú funfun ló kún bá wọn lò. Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Alábòsí ara abilẹ̀ lẹ́dẹ̀, wọ́n bá wẹ̀ tán, wọ́n á tún wá yíra mọ́lẹ̀, agbéraga wọ́n tún gbéra sọ́lẹ̀, irú ẹ̀ kì í ṣẹ́ ní iyì láwùjọ.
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 Ó wá yá, arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú ní oṣojú.
Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀.
Kábíyèsí o.